Àmì àwọn ẹlẹ́ni ni òwe, nítorí pé ènìyàn burú. Wọ́n lè sọ́gbàdọ́gùn. Orí ọ̀nà ìjẹ́ mi ó má ṣe dí. Má jẹ́ kí n pòfo.
Ta ló ń fi phone disturb mi náà? Fún time fún mi.
Èrè lóbìnrin jẹ́ làbọ̀.
Ta ni? Ah! Orógò, ọkọ mi ló ń pè mí ṣá. Hello? Hello, dẹ̀ má bínú, mo busy díẹ̀ látà. Kí ló sọ? Hospital? Ah! Kí ló ṣẹlẹ̀? Ha! Ha! Ọlọ́run má jẹ́ ń dáràn. Ibo níbẹ̀? Mo ti ń bọ̀, mo ti ń bọ̀, calm down, mo ti ń bọ̀. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Ìbídùn gbé, Ìbídùn, jọ sáré wá, sáré wá, sáré wá jọ. Ha! Mo ní báàgì mi wà nígbà kí mo fílẹ̀ sínú mọ́tò. Ìbídùn. Ṣé kò sí? Dérelé, ó lá accident, ó wà lọ́sibítù báyìí.
Accident níbo?
Mi ì mọ̀, mi ì tí mọ̀, ó ṣàpè mí ni. Jọ, mo fẹ́ kó bá mi sáré parí àwọn report tí mo ṣe. Ọ̀gá máa gbá in the next 2 hours.
Nǹkan tá a máa sọ nípa iṣẹ́ wọn náà nìyẹn. Àṣàsí ti pọ̀ jù bẹ́ẹ̀.
Ìgbà tó dẹ̀ sọ pé iṣẹ́ tó rí ràn òun nìyẹn. Jọ, kí ló fẹ́ kí n ṣe? Besides, that is not even, it's not a story for now, please.
Okay.
Jọ, bá mi sáré ṣiṣẹ́ ìjọ.
Kò sí wàhálà, kò sí wàhálà. Má pẹ́ o.
Ó ṣe níbo mo ok, inú mọ́tò ló wà.
Take care rẹ̀ má.
Ó ṣe, ó ṣe.
Díẹ̀.
Báwo ló ṣe ṣẹlẹ̀ báyìí?
Kò ń ṣe nǹkan tó pọ̀ sẹ́, it's nothing to worry about.
Nothing to worry about. Eh? Wọ́n lè gbé bandage sí gbogbo owó ẹ̀ báyìí.
Yeah, I think I was just carried away time tí mo fi ń. Okay, bí mo ṣe ń wò ọ̀sán, I was thinking about so many other stuff coming into my head to put down. Okay, blood to cut gush out in there ló jẹ́ kí, but I'm good now. It's nothing there.
Ọ̀nà ìjẹ́ mi ó má ṣe dí.
Gẹ́gẹ́ bí òǹkọ̀tàn, ọ̀pọ̀lọpọ̀ wa la ní nǹkan tó máa ń inspire wa to write in other time tó bá fẹ́ bẹ̀rẹ̀ sí kọ anything tó bá fẹ́ kọ. Àwọn ẹlòmíì, sìgá ni, títẹ̀ ẹlòmíì, tí ọtí ni. But I'm sure about myself pé tí n bá ti há lórí story tí mo ń kọ and there's no way out, tí n bá ti rí fruit báyìí, I will sure get a way out of it. So ibi tí mo ti há, tí mo ti ń try láti hó ọsàn pé kí n tiẹ̀ fi lè finish up the story, mo ti fi ọ̀bẹ gẹ́ra mi lọ́wọ́.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn. Ọsàn tó ṣẹ̀ṣẹ̀ máa hó, tí kì í ṣàná, tí kì í ṣe ni, ó ṣe jẹ́ ìní ọ̀fọ̀ òde lọ́bẹ̀ gé lọ́wọ́.
Mo mọ̀ pé mo sọ fún ẹ pé different approach ni different story ní, and then this one has a different approach too. I feel pé I think I got carried away while writing the script. I told you that story is quite emotional.
Yeah, mo sọ bẹ́ẹ̀. But èèrà ò fẹ́ pòpòrò dénú. Ọmọ aráyé ò dẹ̀ kí ń fẹ́ ká jẹ ọbẹ̀ nínú àwo tó ń gọ̀rọ̀. Iṣẹ́ yín yẹn, ìka pọ̀ níbẹ̀. Wọ́n ti níkà jù. Ìwọ náà wò ó nísìn. Ṣé ẹni tí ò rí script kankan kọ láàárín oṣù 6? Jọ, báwo ni o ṣe ní ṣe inúnibíni sí ẹni tó ń kọ lójoojúmọ́? Ìgbà wo lọ bẹ́ẹ̀ ò ní gé ẹ́ngbà tó ní intend láti jẹ́ kó gé?
Ọba èmi ò tiẹ̀ wá ronú bẹ́ẹ̀ yẹn. Sórí nítorí ìgbàgbọ́ tèmi ni wípé ojú ọ̀run tá ń wò yìí, ó máa tó ọ̀pọ̀lọpọ̀ ẹyẹ fò tí wọ́n mọ̀ ní farakànra wọn.
My dear, tí wọ́n bá lékun sí wọn, táwọn léjò sí ẹ̀ ńkọ́, ó ti ṣe fẹ́ mọ̀. Ó dẹ̀ jọ́ ọkọ mi.
You see,
Eh? Ó kàwé. You are a graduate, for crying out loud.
I know,
Gbé certificate ẹ̀, o ò lè lọ sí ibi méjì mẹ́ta. Kò sí ni wọ́n máa fún ẹ ní iṣẹ́ ṣáà ni.
I know, but please do not go there. Nítorí ọ̀gá mọ̀ pé mi ò ní gbọ́. Story Telling is my calling. Acting is all I ever want to do in my life. And trust me, there is no going back on it. So kò sí nǹkan tó fẹ́ sọ tó lè change mind me about this one. Can we sleep?
Ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ lẹni náà.
Let's go to bed, babe.
Mo ṣe bí.
Ibi ni mo ti máa ń sinmi tí n bá ti ṣiṣẹ́ ṣiṣẹ́, àbí ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé.
Ó jẹ́ kó lásìkò ìgbádùn wa.
Àsìkò ìgbádùn. So mo decide láti máa relax níbí báyìí kó tó di pé mo máa lọ sí ilé.
Ó dàbẹ̀. Ó dàbẹ̀.
Now, according to our last discussion, mo ti make up mind mi pé mo fẹ́ kí iṣẹ́ bẹ̀rẹ̀ right away.
Yes, ma'am. Wow, great.
Mo máa ń like movie ẹ̀ gan.
Ẹ ṣé gan ni wa.
Like I said, mo máa ń like ẹ̀ gan.
Thank you, ma.
Iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe.
Yes, ma.
Eh? Òun act, òun kọrin, ah, òun direct, ó tún produce.
Yes, ma. Yes.
Ah, ah. In fact, Ọlọ́run á fèrè sí iṣẹ́ yín o.
Amen. Amen.
N tí mo wá rò rè o, mo wò pé bóyá ká bẹ̀rẹ̀ lórí productions bíi 8 to 10.
Wow.
Ká ṣe é lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà.
Èmi ready láti gbówó yẹn lẹ̀ tí n bá ti mọ iye tó jẹ́.
Yes, ma.
Ìwọ náà ready láti ṣiṣẹ́, kò dẹ̀ ṣiṣẹ́ tó dáa.
Ah ah. Kò sí wàhálà ma. Kò sí wàhálà ma.
Ẹ̀hẹ́n, kò jù bẹ́ẹ̀ lọ. Tá bá ti mọ nǹkan tó jáde ńbẹ̀, lẹ́yìn náà a tún bẹ̀rẹ̀ sí ṣe lọ, a máa ṣe lọ, a máa ṣe lọ. Ìwọ náà á dẹni gíga, ìwọ náà á rí ṣe, owó á wà lápò.
Yes, ma. Amen. Amen.
Ẹ ní jẹ́ kìkìdá orúkọ lásán.
Amen. Ah, àmín o. Ẹ ṣé gan ni ma. Thank you so much.
So, then bóyá later náà, a lè kúkú decide láti ní production house. Gbogbo equipment ẹ máa ń lò yẹn, àkúkú rà.
Ah. Bẹ́ẹ̀ni. Yeah.
Èmi ní opportunity láti travel, ká rà á, ká kúkú mọ̀ pé àwa la ní gbogbo ẹ̀.
Ah, wow. Ìyẹn ní bẹ́ẹ̀ni.
So, a ní láti tún máa exactly.
Máa lọ fowó rent níta mọ́.
But for now, jẹ́ ká bẹ̀rẹ̀ lórí productions 10 yẹn.
No problem ma.
So jẹ́ kí n mọ iye tí ó bá máa cost, ìwọ lọ ṣe estimate yẹn wá. Èmi á gbówó jáde kí ìwọ náà dẹ̀ ready láti ṣiṣẹ́.
Ah, iṣẹ́ yẹn ló kéré jù ma. Ẹ ṣé gan ni ma.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jẹ́ kí èmi náà wá tètè jára mọ́ torí ẹ wò bí ṣé ó pẹ́ ni ẹnìkan ò pẹ́ṣẹ́.
Ó dáa.
Ẹ jẹ́ kí n tètè jára mọ́ get back
Kárí. Ó dà bẹ́ẹ̀.
Lóbìnrin jẹ́
to work.
Ó dà, ó dà bẹ́ẹ̀,
làbò.
Ẹ ṣé gan ni ma.
ó dà bẹ́ẹ̀.
Kí lẹ̀ ń sọ? Mi ní mú nǹkan kan bíi ti báwo. Ṣé bí ilé eléré la ti máa ń ṣeré? Ilé ọlọ́wẹ̀ náà la dẹ̀ ti máa ń ṣọ̀wẹ̀. Kàkà kí n má mú anything bíbí, màá yà mú mi nìkan. Gbogbo nǹkan tẹ́ bá ti ní ni kẹ́ gbé wá fún mi.
Oh my God, iyọ̀ ọkọ mi.
Ah ah.
Mi ní iyọ̀ ọkọ ọ̀dẹ̀. Àti gbọ́ yín. Kí ni nǹkan tẹ́ fẹ́ mu gangan ní pàtó?
Ṣé bí mò ń mú yín ṣeré ni ẹ̀yin náà wọ wáìnì? Kí lẹ ní nílé tẹ́ fẹ́ fi ṣàlejò?
Ọ̀ọ̀, ní ilé ọkọ mi.
Kí lẹ́gùn yín ní nílé tó fẹ́ fi ṣàlejò ju àkàrà lọ? Àbí kí ni babaláwo yín ní ju ẹbu lọ? Nínú fíríjì yín yẹn, mo sure pé ẹ ní jù lẹ ní omi àti soft drink. Anyways, nǹkan tẹ́ bá ti ní náà ni kẹ́ bá mi kó wá ẹ̀.
Ẹ tiẹ̀ dúró àǹtí rẹ̀ chill. So nǹkan tẹ́ fẹ́ sọ ni pé a ní soft drinks àti omi. Lẹ́ ń pọ̀fọ̀, lẹ́ ń pòwe, lẹ́ ń ṣe gbogbo ẹjẹ́ lẹ́bàá yín wò wá.
Ní kí ni?
Ẹ̀yẹ má worry.
Ṣé ní jù báyẹn lọ ni?
Hey, hi darling.
How you doing?
I'm good.
You right?
I'm fine.
Ire, ṣé o bínú?
Èwo ni ẹ̀dẹ̀ ọ̀gì mi náà àbí èwo wá ni?
No, má bínú. Iremide, ṣé wà?
Mo wà okay.
Ṣé wà okay?
Èwo wá kí ni?
Má bínú pé mo pẹ́ dé, okay? Sorry about that.
Ẹ má worry, ìyàwó yín ti tọ́jú mi.
Ah, I know, I trust her. Babe, jẹ́ n sáré rí ẹ.
Ẹ wá, ẹ má lọ, èwo wá ni? Nǹkan tẹ́ bá fẹ́ sọ ẹ sọ lójú mi kémi náà wà bí.
Yeah, you're really correct. But three is a crowd. It's just the two of us. Huh?
Kí ni?
So tá bá feel pé ó yẹ kó gbọ́, we'll let you know. But for now, you're out of the game.
Èwo ni iyọ̀? Kí ni? Kí ni?
Babe, can see you.
Kí ni? Kí ló ṣẹlẹ̀?
À ń bọ̀, a máa tó bá jẹ́ kó gbọ́, à á jẹ́ kó mọ̀ later. I love your hairstyle.
Bàbá ọ̀run Èdùmàrè yé wá fèrè síṣẹ́ mi.
It's quite nice.
Má jẹ́ ń ṣiṣẹ́ láì kéré oko délé. Láì kéré oko délé. Má jẹ́ ń ṣiṣẹ́. Dákun má má jẹ́ ń ṣiṣẹ́ o. Láì kéré oko délé. Láì kéré oko délé. Èrè ní kí n jẹ. Èrè ní kí n jẹ. Èrè o, èrè o, èrè o.
Ẹ̀ẹ́n, ṣó ti wá rí báyìí?
Òwú kìlà láyé
Ó ṣáájú mi lówó, kò ní kó lówó jù mí lọ. Ọwọ́ aago tó dẹ̀ ń wò yẹn, ó máa ń ṣiṣẹ́ bíi kádàrá èèyàn ni. Tó bá ti yẹ kó kan ní báyìí, dandan ni ṣá ni ó máa kan yàn ni.
Bẹ́ẹ̀ni, ìdí nìyẹn gan-an tèmi fúnra mi ò kì í fi ń wo aago aláago ṣiṣẹ́.
Ó Ni babe, ó dà kó sọ fún mi pé àwọn script tó nílẹ̀ wọ́n á tó 10 or thereabout.
Àní kí ló ń sọ tí ó dáa yìí? Òdèlé ikú, olóògbórí, tútù ló fẹ́ ní àbí gbígbẹ? Ah, script tó wà lọ́wọ́ mi kò ń ṣe ọmọ ìyá 30. I just need to double up with àwọn èyí tí mi ti fi dialogue sí, má dẹ̀ fi lines sí, and I'm good to go.
Ah, good. Ó yá, ó yá, ó yá, àìdúró níṣẹ́. Anyway, kí ló máa jẹ?
Kàn mí kí n jẹun báyìí. I just need fruit. Tí n bá jẹ fruit, it will make me flow naturally. I'll just be dropping the lines. Come on, come on,
Ẹgbẹ́ ó package. Mo ti gbọ́.
That's all.
No problem.
Má jẹ́ ń ṣiṣẹ́ ooo. Láì kéré oko délé. Dákun má mà jẹ́ ń ṣiṣẹ́ o. Láì kéré oko délé. Èrè ní kí n jẹ. Èrè o, èrè o, èrè o. Òwú kìlà láyé ń bí kínú ó bólóko. Mọ́lówú kìlà láyé ń bí kínú ó bólóko. Gbogbo wa la mọ̀ gbéra ọ̀fẹ́ poroporo dénú. Agogo tí ká wákàtí ọjà ká wákàtí mi sí èrè o. Ẹni tí ó ṣàánú mi dákun má jẹ́ kó rí mi sáyé. Àgbàdo tí ń bá yín Èdùmàrè má jẹ́ ó bọ́ sẹ́yìn àgbọ̀n o.
Hello, sir. Ẹ káàsán, sir.
Dákun jẹ́ ń kéré
Ah, ẹ mọ̀ mí sà, tí bá ń sọ orúkọ mi fún yín, ẹ̀ ṣì mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ náà. Rárá sà, but máa like láti rí yín ni sà. Tójú bá kojú, á yé yín dáadáa, yín mẹ́ni tó sọ̀rọ̀. Ah, rárá sà, ìní yìí ò bá da, ìní ló da kiri yín sà. Ẹ mọ̀ pé kò ní da kéèyàn finá sí orí òrùlé sùn. Bẹ́ẹ̀ ni sà. Ah, mi ì mọ side ibẹ̀ yẹn sà o. Yes, mo wà mobile. Okay, ẹ tí bá ti ń bọ̀ máa pè yín, so ẹ lè júwe fún mi láti ibẹ̀ yẹn gbà yẹn sà. Oh, perfect. 3 p.m. yẹn wà okay pẹ̀lú mi náà because màá ti close lọ́fíìsì ńgbà yẹn. That's fine, sir. Thank you, sir. See you later, sir. Ẹ ṣé, sir.
Oh, my dear.
Èmi ni ìyàwó Dérelé tí ẹ fẹ́ assist.
Ah, okay. Oh yeah, please sit down. Okay, aha, ó yé mi báyìí. Torí mo wonder pé ẹni tó ń bá mi sọ̀rọ̀ lórí fóònù yìí, kí ló ṣe get number mi?
Ọkọ mi náà ló fún.
Okay. Ah, ó tún dẹ̀ ẹ́ láàmú. Ó ní kó wá bá mi àbí? Ọ̀ kò nídìí láti ṣe yẹn. Mo ti make up mind mi láti ràn lọ́wọ́ and my decision is final. Mi lè change mind mi.
Torí kẹ́ má bàa kábàámọ̀ lórí oore tẹ́ fẹ́ ṣe, òun náà lèmi náà ṣe wá mà.
Ah, bí báwo?
Ọkọ mi Dérelé, ó ní àwọn ìṣòro pẹ́pẹ̀pẹ́ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. So a dẹ̀ ti try gbogbo possible best wa, but a ṣáà hustle mọ́ra wọn. So ìkan náà àwọn ọ̀rẹ́ wa advice ẹ̀ wípé kó wá join òun ní ìlú tóun wà, pé tó bá máa fi faṣẹ́ bí ọdún kan sí méjì, á balance. Àmọ́ àrówó ṣe visa débi tá a máa rówó ticket. Fortunately and unfortunately, time yẹn lẹ́yìn wá wọlé sí ẹ lè fẹ́ sponsor movie ẹ̀ kan. So òun ti wá decide pé tóun bá ti gbowó yẹn lọ́wọ́ títí yín, òun á fi ṣe runs travelling òun yìí, òun á travel. Tóun á fi ṣiṣẹ́ fún ọdún 2 sí 3 ó pẹ́ jù, òun á dówó yín padà.
Dúró, ní sùúrù. Ṣé nǹkan tó ń try láti sọ fún mi ni wípé owó tèmi fẹ́ gbé sílẹ̀ fún pé kó fi produce movie fún mi, òun ló fẹ́ fi travel out?
Bẹ́ẹ̀ni.
Ah ah, jìbìtì nìyẹn. Ah, no, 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 oníjìbìtì ló fẹ́. Ah, má bínú o. Ok, mo ń gbọ́.
So meanwhile, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀. Kì í ṣe alákọ̀ọ́kọ́ rèé tí irú ẹ̀ máa ṣẹlẹ̀. Kì í dẹ̀ ṣẹ̀yìn ni ẹni àkọ́kọ́ tí ó máa ṣe irú ẹ̀ fún. Tó bá ti níṣòro báyìí, nǹkan tó máa ń ṣe ni.
Ṣé bẹ́ẹ̀ náà ni èèyàn orí movie pọ̀ tó?
Máa ṣeré kan dàbí alára ń bẹ̀ o. Àwọn tó ń jèrè ẹ̀ mọ̀. Àwọn marketers ló ń sábà jèrè orí movie náà. Wọ́n á ta London right, wọ́n á ta fún àwọn TV stations kọ̀ọ̀kan, wọ́n á tún ta sí ọjà, wọ́n á ti yẹn, wọ́n á tún ta sí pọ́tà. Owó ti dọ́wọ́ tí wọ́n nìyẹn, wọ́n kọ́lé lọ ní bí rẹ́rẹ́, wọ́n á dẹ̀ lọ́jọ́ ta.
Á jẹ́ pé wọ́n fi ṣe pé oúnjẹ tí olówó ẹrú ń fún un, kó bá lè fi sanra, kó bá lè fi ṣiṣẹ́ kárakára.
Bó ṣe rí gan-an ni.
Bí èlò la wá ń sọ̀rọ̀ ẹ̀ tó lè parí project tá à ń sọ yìí, tá à ń sọ pa ẹ̀?
Ẹ tí n bá rí 2.5, mo lè manage ẹ̀.
Èlò gangan ló lè parí ẹ̀?
Ah, ẹ má parọ́ o, gbogbo bọ́jẹ̀tì yẹn tó máa parí ẹ̀ gangan gangan 2.3.2 million.
3.2. Not bad. Nǹkan tí màá ṣe ni pé màá fún yín gbogbo owó yẹn, màá fún yín 3.2 yẹn.
Ah, wow.
Yeah, màá tún wá fi 300,000 sí in case any other thing bá tún wà.
Ah, ẹ wo èyí tẹ́ fi lé lórí yẹn gan ló ń jẹ́ motivation, ó máa jẹ́ kí n ṣiṣẹ́ ni. Ẹ̀yin náà gbà pé ẹni tẹ́ gbéṣẹ́ wá fún, ẹni tó mọ rules of the job lẹ gbéṣẹ́ wá fún.
Ẹ ṣáà máa yẹ ká regret ẹ̀.
Ah, no, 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 no.
Ẹ mọ̀ pé mi ì mọ̀ ń pa iṣẹ́ yìí.
Ẹ fọkàn yín balẹ̀.
Benefit of doubt mo fún yín.
Ẹ fọkàn yín balẹ̀. All right, ma.
It is well. Ṣé take care.
Kò sí wàhálà. Yes, ma.
All right.
Mo ṣe bí èso.
Mo ń bá ẹ sọ̀rọ̀, ó dẹ̀ ń ṣagídí. Kí ló ń ṣèwọ ọmọkùnrin yìí ná? Kí ló fẹ́ gbà nínú jìbìtì lílù báyìí? Èèyàn fún ẹ ní adúrò owó bàǹtàbàǹtà bẹ́ẹ̀ pé kò fi bá òun ṣiṣẹ́, ó dẹ̀ fárígá, ó yarí kanlẹ̀ pé ìwọ ò ní ṣiṣẹ́ yẹn. Why?
Kí ni problem ẹ? Answer me, kí ni problem ẹ? Torí ìwọ gangan ló jẹ́ kí n máa bí ẹ pé kí ni ìṣòro ẹ, kí ló ṣe ẹ́, báwo lọ̀rọ̀ yìí ṣe kùn ẹ́, ọ̀rọ̀ fo fẹ́ǹsì báwo ló ṣe kùn ẹ́?
Ah.
Ah, dúró, ṣíṣe ẹ ni àbó mo bá ṣe ń operate ní film industry táwa, kí n tiẹ̀ ń bẹ̀, kọ̀rọ̀ yóò kùn ẹ́ náà, kí ló dé tó gbé sórí? Sórí owó yẹn mo máa ná ni and there's no going back.
Tẹ́ni tó wà lówó bá sọ pé iṣẹ́ tóun rẹ̀ kò bóun ṣe jọ ń bolo wà.
Kò lè, ẹni tó bá béèrè ọ̀rọ̀ ó fẹ́ díẹ̀ gbọ́ ni. Máa sọ fún pé kó lọ sọ́dọ̀ àwọn marketers, kó lọ bí wọn. Àìmọye làwọn marketers ti jẹ ní gbèsè, mo wà lára wọn. So èmi á jẹ́ kó mọ̀ pé lára gbèsè tán jẹ tí wọ́n ì tí ì san Fèmí, òun lèmi gbà yẹn.
Ah. Ah. Ó ní jìbìtì mà ní ẹ̀.
Wọ́n darẹ̀ láàmú. Jẹ́ kí n sọ nǹkan kan tí ò yẹ fún ẹ. Àwọn marketers ti mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní mugun, ṣòro òun fúnra rẹ̀ ó wà lára àwọn mugun tèmi ni. Ah, ẹni ìfà ọ̀tọ́ sí ló ń pè lára mu. Tó bá rí ìfà gidi, wàá pajúdé ò ní rárá mu.
Ah.
Gbà bí mo ṣe sọ fún ẹ.
Ó ní jìbìtì ni ẹ́.
Ìmá wọ̀ọ́rí ìfilẹ̀ sórí owó yẹn mo máa ná ni. Pábá ń bá rí ibẹ̀ tó bá lóun fẹ́ ṣe pé òun fẹ́ gbé mi lọ ilé ẹjọ́, màá sọ fún pé ọlọ́pàá tó máa mú Ọlọ́run kò tí ì sí.
Ah.
Ṣó fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Let me burst your bubbles. If you need some money, to tush up and take care of yourself, tell me, I will give you part of it kó lọ fi tọ́jú ara ẹ.
Ọlọ́run ò ní jẹ́. Mi ò ní jẹ nínú egun eléegun.
Kò wọ́n ẹ́ nìyẹn.
Ha! Wọ́n á tó kóná lé ẹ lórí.
Babe, is my food ready?
Ẹ́!
I need to eat. Àwọn ọjà ní fún mi lóúnjẹ.
Ah! Wọ́n á kérú lé ẹ lórí. Oníjìbìtì ni ẹ, wọ́n á kó ẹdú lé ẹ lórí.
Get me my food jọ kó tí ó kù mi kò bọ́ mi mọ bọ́rọ̀ ìṣe kùn ẹ́. Mi mọ bó ṣe kùn ẹ́ now.
Ha! Bó ló ṣe rọrùn sùn lálẹ́?
Can you get me my food, please?
Ha! Madam, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Gbogbo ọ̀nà tó wà ní máa fi wá owó náà padà tó máa san fún mi.
Owó ò lọ. Ọkọ ẹ ti fi kó hàn mí náà. Ṣùgbọ́n kò sí problem o. Mo ní kí n fi owó kékeré kí n fi dán yín wò, kó fi tọ́ ìyà àti ìṣẹ́ tó wà lára yín. Ṣùgbọ́n ẹni rárá, kò sí bá ṣe sí èbòlò tí ò ní rúngbẹ́. So, no biggie.
Okay ma, owó tẹ́ tí wá kó fún un kọ́.
Owó kékeré tí ò tó mi ṣe fàájì lọ́sẹ̀ kan, ṣe bó ti sá lọ sìn, bó dẹ̀ ṣe máa sá sẹ́nu tírélà nìyẹn.
Ah ah! Ọlọ́run ò ní jẹ́. Madam, ẹ jọ̀ọ́.
Ìwọ lọ́lọ́run ò ní jẹ́. Ṣé ọkọ oníjìbìtì yẹn? Ṣùgbọ́n nǹkan tí mo dá mi lójú ni pé kò sí onímúvì kankan tó máa ever dọ́dọ̀ mi fún help tí màá ṣàánú fún un. Torí mo ti conclude pé oníjìbìtì ni gbogbo yín.
Madam, ẹ calm down. And besides, èmi, I'm not even a movie person. It's just my husband's profession.
My sister, ìyàwó olè, olè ni. Ìyàwó alọ́nilọ́wọ́gbà, Oníjìbìtì ni. Can you please take your leave now?
Ìwọ tó gbé àwọ̀ lékeleke wọ̀ tó mi hùwà àṣà.
Oníjìbìtì ló fẹ́ o. Má bínú o. Ah, oníjìbìtì ló fẹ́. Ah, ẹni tí ò bá ti lóòótọ́, ìyẹn ò dáa, kò dáa rárá rárá.
Àṣà olóhùn méjì tí ń ṣe bí kò ṣe kó gbẹ́dìyẹ.
Ah, oore ló ṣe mí o. Oore ló ṣe mí.
Mọ́mì, yàtọ̀ sí pé mo ṣe yín lóore, mo ṣe ara mi náà lóore.
Tútù lójú bí àdàbà, ṣùgbọ́n ọ̀rọ̀ inú rẹ̀
Tọ́rọ̀ bá délẹ̀ tán, òun á lọ ibi tó ń lọ. Èmi lèmi wà níbí báyìí. Kò sí báyìí fẹ́ ṣe, ẹ máa wá mi kan. Màá ṣẹ̀wọ̀n, màá san gbèsè tí mi ò jẹ. Ẹkún tí mò ń sun láti jọ́ gbogbo lónìí tí mò ń gbà tí mo fi san gbèsè kò mí tí ì bọ́ ń bẹ̀.
Ọlọ́gbọ́n ọmọ ni ẹ́ lóòótọ́.
yàgò yàgò lọ́dọ̀ mi.
Torí tá a bá ràdàn, à ń fò bẹ̀ṣẹ̀ bọ̀ ni. Tó bá délẹ̀ tán lóòótọ́, tiẹ̀ ló máa dà. My dear, má bínú o, question tí mo fẹ́ béèrè yìí o.
Lọ́dọ̀ mi.
Ṣé
Má bà tèmi jẹ́, torí pé aṣọ àlà ni mo
ẹ fẹ́ ra yín ní ṣùlọ́kà ni àbí?
Legally married.
kó ní àǹgí máa ta kò sálà.
Ẹ dẹ̀ ti ń ṣàbíamọ fúnra yín.
Rárá, màá ṣe ń wojú Ọlọ́run.
Ah, Ọlọ́run gan mọ ohun tó ń ṣe o.
Gbénú ọmọ ènìyàn gangan ló ń jẹ́ ká tó ń gbénú ayé.
Tẹ̀ sì fi ń wojú ẹ̀. Má bínú o. Ó bínú ṣá. Torí tí mo bá ní irú ẹ̀ láàbúrò, màá pè wọlé, màá bá sọ òótọ́ ọ̀rọ̀. Since tí ọmọ ò tí ì wáyé láàárín ẹ̀yin méjèèjì, ó better kó rò ó. Rò ó lẹ́ẹ̀mejì. I mean your marriage. Rò ó dáadáa. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ lẹni náà.
Torí tí ọkùnrin bá ṣẹ̀, tó bá ṣẹ̀ èèyàn tó pọ̀, tó bá ń ṣépè fún, tépè ò bá jà, ó lè jà lórí àwọn ọmọ tó bá bí o. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ìwọ ni, ìwọ ni,
Ó ṣé gan, ó ṣé, mo dúpẹ́. Thanks for the information. Thanks so much.
ìwọ lẹni náà o tí mo fọkàn tán.
Alátiṣe mi á mọ àtiṣe ara ẹ̀. Ó ṣé gan. Jẹ́ kó fún ẹ ní nǹkan kan. Ó sure.
Ìwọ lẹni tí mo fẹ̀yìntì, tí mo sùn tì, tí mo ń jarun páálù. Ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ lẹni náà. Mo ṣe bí èso àlùbáríkà ni mo ká.
Wọ́n fóònù mi ring. Yeah, please pick up. Just kẹ́tí ẹ gbé kẹ́ bá mi sọ̀rọ̀ for now.
Mo ṣe bí èso àlùbáríkà ni mo ká.
Pick.
Ìwọ lẹni tí mo sùn tì, ìwọ lẹni tí mo jẹ́rùn pàlù.
Pick. Ẹ gbé, ó ṣì ń ring, ẹ gbé.
Lówùrọ̀, lọ́sàn-án àti lálẹ́, nírìn àjò àti nílé.
Madam, ẹ gbé call yìí. I'm okay. I'm not okay at all.
Ìwọ ni, ìwọ ni, ìwọ lẹni náà, ìwọ ni o.
Woman tèmi àti ẹ ti jọ sọ̀rọ̀ tá ti pátá ti kún, òun ni mò ń pè tí ó gbé call ẹ yìí. Ah, a dẹ̀ ti jọ lá agreement.
O kí lórí lọ́bẹ̀ tó fi wá rọwọ́ ṣe bọ̀rọ̀ àgbà
Ó dẹ̀ ti pè wọ́n dáadáa.
Ní mò ń pè látàárọ̀ tó kọ́, funny enough, ó ń ring.
lónìí bídìí pàtàkì kan sí.
She's not just picking up.
Obìnrin kì í jẹ́ kúmólú
Okay, maybe you should send a text.
I did already. Mo ti send text bí ẹ̀mẹ́ta, mi ì gbọ́ nǹkan kan.
láàárín ní bàtàǹkè lótú ìfẹ́.
Kí ló wá lè ṣẹlẹ̀? Àbí
Ìwọ la mọ̀ tẹ́nìkan ò mọ̀ o.
bóyá ó dẹ̀ ní nǹkan kan tí maybe she's busy or bóyá nǹkan kan gba time àbọ̀ ń ṣe nǹkan kan, maybe she's into something or bóyá owó yẹn or bóyá ó fẹ́ divert ẹ̀ fún nǹkan kan tó wà more
Ìwọ ló rí ohun tẹ́nìkan ò rí. Ọ̀nà ìjẹ́ mi kọ́ má ṣe
How can?
important for now.
dí.
How can? Nígbà tá a ti jọ lá agreement tó dẹ̀ sọ fún mi fúnra rẹ̀ ló fẹ́ràn rẹ̀ sọ fún mi pé owó ti ready already now.
Ó ṣàòkè
Eh, babe, maybe you should go to her office.
nèrè lóbìnrin jẹ́ láàbọ̀ ọjà.
Bóyá kó wá wọn padà lọ sọ́fíìsì, at least time ò tíì lọ.
Bí mo ti ń ṣòwò jẹ́ kí n jèrè oko délé o.
Tó o bá dẹ̀ bá wọn bẹ̀, ó lè check wọn ní bar yẹn, ibi tó lẹ ti ríra ní the last time.
Torí wípé iṣẹ́ ajé ló sọmọ nù bí oko.
Pé èyí tó sọ yìí ni mo máa ṣe because kò yé mi mọ́ at all.
Mo tẹpá mọ́ṣẹ́ kí n lè jèrè ní.
I don't understand.
No worries, you'll be fine.
Ràn mí lọ́wọ́, yá mi àwọn
Yeah.
Wàá wá wá wọn lọ àbí?
eléni. Òtútù lójú bí àdàbà, ṣùgbọ́n ọ̀rọ̀ inú rẹ̀ ju tejò lọ. Yàgò, yàgò, yàgò. Yàgò, yàgò, yàgò. Eléni ni yàgò. Yàgò, yàgò lọ́dọ̀ mi. Ẹlẹ́ta inú
Mo mọ̀ọ́mọ̀ má gbé call ẹ ni o.
yàgò, yàgò, yàgò lọ́dọ̀ mi.
Ó torí ó yé mi gan lẹ́nu, ó yà mí lẹ́nu. Máa ṣé bí ojú ṣe wá rí nìyẹn tí a fi jọ jobi lọ́jà Ẹ̀dẹ̀ mà.
Ó tún ń pọ̀fọ̀.
Rárá o.
Ó ń pa ògèdè fún mi.
Ọlọ́run má jẹ́, rárá mà.
Ah, ẹni àìjí rí, ẹni àìjí kò ní ẹ lóòótọ́. Ah, ah. Olórí burúkú ni ẹ o. Ó lọ ṣi èèyàn ní ẹ pàpà. Ó ò dẹ̀ lè rà láàánú. Ìwọ, ó gbé àwọ̀ ẹyẹlé wọ̀, òun hùwà àṣà. Ó fi ẹ̀jẹ̀ sínú òtútọ́ funfun jáde fún mi. Tí ì bá ṣe wípé Ọlọ́run rán aláàánú sí mi, tó wá ṣàlàyé fún mi, tó jẹ́ kí n mọrú èèyàn tó jẹ́, n bá ti bọ́ sọ́wọ́ ẹ̀. Ìwọ ní jìbìtì, aláìda èèyàn yìí.
Ẹ wò mà, kí má parọ́, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ó ń jẹ́ ìyàlẹ́nu fún mi, ó ń ṣe mí kàyéfì. Mummy, kí ni nǹkan tí mo ṣe gangan, mummy? Ẹ sọ fún mi mà.
Ta ni mọ́mí ẹ? Mo bí ẹ léèrè, ta ni mọ́mí ẹ? Ẹ Ọlọ́run tí ì fi mọ́mí ẹ hàn ẹ́. Wò ó, mo ti mọ èèyàn tó jẹ́ báyìí, mi ì dẹ̀ lè kó sí ẹ lọ́wọ́. Sórí láti òní lọ, láti wákàtí tí mò ń sọ̀rọ̀ yìí lọ, mi ò fẹ́ fi ojú mi rí ẹ mọ́. Má rìn sí sàkání mi rárá rárá, kó dẹ̀ má pe aago mi. Dìde níwájú mi mo ṣe ń wọ̀ ẹ̀yìn.
Agogo tí ká wákàtí ọjọ́ ká wákàtí mi sí èrè o.
Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ó ti ń dà mí lórí rú báyìí. Ta lẹni náà, ta lẹni náà, kí ni ta lẹni tí mi ò ṣẹ̀ àbí kí?
Ẹni tí ó ṣàánú mi dákun má jẹ́ kó rí mi sáyè.
Nítorí mi ò ń báyàn fa wàhálà, jẹ́jẹ́ mi ni mò ń lọ tó wá rojọ́ mi láburú fún yín mà.
Àgbàdo tí ń bá yín Èdùmàrè má jẹ́ ó bọ́ sẹ́yìn àgbọ̀n o.
Páńkò ni.
Etí àbá ń lé, etí àbá lóko.
Ọ̀dẹ̀, ó tún béèrè ìbéèrè lọ́wọ́ mi. Amukun mẹ́kọ̀ọ́. Ìwọ mọ̀ wípé bíná bá jó lóko, màjàlá ròyìn lé ni.
Bíná bá jó lóko, mọ̀jàlá lọ sílé lọ́rẹ̀.
Ihun tí mo fi jù ẹ lọ nìyẹn.
Àhán mi ní bàtà ń ké lótú ìfẹ́.
Dídé níwájú mi kó máa lọ. Bí ìdẹ̀fẹ́ rí ẹ mọ́ bí mo ṣe sọ yẹn o. Tí mo bá ń bọ̀ báyìí kó gbà báyìí.
Ikú wo ni ó gbàgbà tá ò ní bá pọ̀ lórí ẹ̀ níbẹ̀?
Má sùn mọ́ mi mọ́ rárá.
Kò lè kí ìjàgbá kó ṣe lójú
Ó lè.
Mi ò understand gbogbo nǹkan.
fìrí.
A ní ká ṣe láàánú ni.
Ọ̀rọ̀ yìí níbi tó ti kọkùn wá.
Orí burúkú ò jẹ́. Wàá kó ní tiẹ̀ níwájú.
Torí pé iṣẹ́ ìdédé ṣẹ́.
Torí àánú ni mo fẹ́ ṣe ẹ́. Ó lè.
Ajá tó ti rí ni tó ń jùrù tó wá rí ni tó bẹ̀rẹ̀ sí. Ìwọ la mọ̀ tẹ́nìkan ò mọ̀ o. Ìwọ ló rí ohun tẹ́nìkan ò rí. Ọ̀nà ìjẹ́ mi kó má ṣe dí. Má jẹ́ kí n pòfo ṣàòkè.
Babe,
Jọ̀wọ́ dákun jẹ́ n kéré oko délé. Má jẹ́ n ròfo, má jẹ́ n pòfo, má jẹ́ n mòfo ṣàòkè.
ṣó ṣì wà lórí nǹkan tó ń rò látijọ́ yẹn? Ìjọ́ wo gangan ló fẹ́ stop gbogbo ilé? Ṣé báwọn Yorùbá máa ń ní tọkùnrin bá kọni sílẹ̀, ọkùnrin náà la máa ń padà fẹ́.
Yàmí àwọn ẹlẹ́ni ni o.
Tíṣẹ́ bá dẹ̀ fi ni sílẹ̀, iṣẹ́ la máa padà ṣe o.
Yàmí ẹlẹ́ni ni o.
Ọlọ́run ò forí ẹ sọ́wọ́ ẹni yẹn ni, ìwọ tí ẹ ń ro nǹkan deeply ti ẹ̀ ni.
Nítorí pé ènìyàn
Tọ́lọ́run bá fi sí á ṣe, Ọlọ́run ò fi síbẹ̀ ni. Jẹ́ ká kó gbogbo ẹ̀mí wa àti ìrètí wa sọ́dọ̀ Ọlọ́run ọba.
lè sọgbàdọ̀.
Òun nìkan ni kò kí ń fail.
Ọ̀rọ̀ yìí ó ń ṣe mí kàyéfì. Ta ni mo ṣètò lọ́rọ̀ jọ bẹ́rìbẹ́rì fún woman yẹn? Because
Stop that. O ò ní gbogbo eléyìí náà. Ọ̀rọ̀ àròkàn ló máa ń mẹ́kún àsundà wá o. Ẹkún àsundà tó dẹ̀ ń wò yẹn, ó máa ń cause high blood pressure. Why tó fẹ́ fi rẹ̀ sí gbogbo pressure bẹ́ẹ̀ yẹn? See, ó ti ẹ̀rọ tiẹ̀ dúná, ó ti ẹ̀rọ lọ́kàn rẹ̀ pé bóyá ọlọ́mọ ọmọ mú woman yẹn kúrò lọ́nà ni, kóore ńlá kan lè wọlé tọ̀ ẹ̀ wá. Ó jẹ́ ká fi ọkàn wa balẹ̀, ká gbé gbogbo ìrònú wa sílẹ̀, ká sùn, ká lè lálàáfíà, ká lè ráyè gbàdúrà sọ́lọ́run, kó lè ṣe oore tó yẹ kó wọlé fún wa, kó lè ṣe ilẹ̀ fún wa, ká dẹ̀ lè tún ráyè hustle. You're not talking. Apa. Okay, wá lọ jẹun.
Mi jẹun.
Ó ṣe kí ni?
Mi jẹun sẹ́.
Báwo lo ṣe ní jẹun?
Ebi ò pa mí.
Ṣé o máa wá kó bá mi nílẹ̀ níbi òpá ibi òpá ẹ́? O tún ti bẹ̀rẹ̀ àbí? Ó dáa, kò sí wàhálà, má jẹun. Mo mọ olóòtú ẹ̀ tí màá pè. Tó bá máa fi dé níbí báyìí, tó máa fi pariwo, tó pòwe bí oríṣi mẹ́jọ sí ẹ lórí, wàá padà jẹun. Ó lè kó bá mi o. Ah, kí ló dé? Ó jẹun báwo? Ó ṣe ní jẹun. Inú dẹ̀ ń bí mi, ó jẹun. Ó jẹun. Hello, àǹtí Re. Ẹ wò ó,
Mo ti ń ṣòwò, jẹ́ kí n kéré oko délé o.
Màámi, ẹ wo, mi ìfẹ́ kí bọ̀dá mi rí bíi pé a fẹ́ ṣe àwọn olóore. Àti pé kọ́ má máa wò pé torí pé ẹ̀ kì í ṣe ìyá àwọn, òun lẹ̀ ṣe fẹ́ràn àwọn. Ẹ dẹ̀ jẹ́ ká wá nǹkan ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀. Since tó jẹ́ pé ẹ̀yin nìkan ni dádì fún ní àyè àti bá lọ́ọ̀yà sọ̀rọ̀.
Sórí, èmi ò sọ pé mi ò ràn lọ́wọ́ o, ṣùgbọ́n iṣẹ́ tó ń ṣe yìí náà ni iṣẹ́ yìí ni bàbá ẹ̀ pariwo títí títí pé òun ò faramọ́ tí bàbá ẹ̀ fi kú. Torí bẹ́ẹ̀ ni bàbá ẹ̀ ṣe fi ilẹ̀ kan ṣoṣo tó ní tó fún àwọn mùsùlùmí pé kán máa lò ó. Ńgbà tẹ́ wá ló ń rù báyìí, nǹkan kí la fẹ́ ṣe sí?
Ẹ wò, wọ́n ń ronú o, wọ́n tiẹ̀ ti rù gan-an. Ẹ torí pé ó dẹ̀ mọ̀ pé mo súnmọ́ yín dáadáa náà ni wọ́n ṣe sọ pé kí n bá yín sọ̀rọ̀. Bí àbúrò dẹ̀ ni bàbá bọ̀dá mi ni wọ́n ṣe jẹ́ sí yín. Mọ́mí, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí
Kí la fẹ́ ṣe báyìí?
i. Bóyá ká arrange meeting pẹ̀lú lọ́ọ̀yà. Since tó jẹ́ pé ilẹ̀ yẹn tó bíi 4 acres, tá bá ta mẹ́ta nínú ẹ̀, àkówó ẹ̀ fún bọ̀dá mi, àwọn náà fi arrange ara wọn, wáyé ṣiṣẹ́ oníṣẹ́.
Ah ah, òkú ọ̀run wa ń kọ́?
Mọ́mí, ẹ fòkú ọ̀run sílẹ̀ jàre, òkú ọ̀run máa ṣe tiwọn. Ẹ̀yin títí bọ̀dá mi ló wá important jù. Táwọn náà bá dẹ̀ ti hit jackpot nísìnyìí, inú òkú ọ̀run gan máa dùn lọ́rùn. Ẹ jẹ́ ká arrange meeting pẹ̀lú lọ́ọ̀yà, ẹ wò ó.
Kí la wá fẹ́ ṣe ooo? Ọ̀rọ̀
Ah, mummy, mummy, mummy. Sister mi, wá wo bọ̀dá Dérelé. Ẹ wo báwọn èèyàn ṣe ń wò wọ́n lórí YouTube. Àwọn èèyàn wò wọ́n dáadáa.
ṣó ní òun rèé.
Ẹ̀yìn àwọn nìyẹn. Ẹ̀yìn láàárín one hour wọ́n ti ní almost 100 and something million like.
Ah ah, ṣé wo ni àyè tó sọ yẹn?
Àwọn tó ń wò wọ́n ni.
Ṣebí nǹkan tí mò ń sọ fún yín nílé, ẹ wò, ẹ wò, ẹ wò view. Ẹ jẹ́ ká ṣe nǹkan sí màámi. Ẹ jẹ́ ká ṣe nǹkan sí màámi.
Ngbà ngbà báyìí, ìwọ gba tiẹ̀ pé lọ́ọ̀yà kó o ní ìjọ́ wo ni ó máa fi ìpàdé síta jọ máa sọ̀rọ̀.
Kí lẹ fi save orúkọ lọ́ọ̀yà yẹn?
Lọ́ọ̀yà náà ni lọ́ọ̀yà, lọ́ọ̀yà, lọ́ọ̀yà kan ṣoṣo tó wà ńbẹ̀ náà nìyẹn.
Okay. Okay.
Bẹ́ẹ̀ náà nǹkan ṣe máa kọ́ mi bó ṣe ó wà òkè gan
Àbúrò, ọ̀gá o ṣàṣọrẹ ẹdọ ṣùṣà ẹ pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló máa ń yọ.
Bàbá mi, kí ló ń sọ tí ó dá yìí? Nígbà téèyàn ò ní iṣẹ́ méjì, ẹyọ kan téèyàn ní, èèyàn máa mú kárakára, èèyàn máa kọ́ra wọn ní.
Ẹ orí yẹn sọ nǹkan tó jẹ́ kí n wá rí ẹ gangan nìyẹn. Ọ̀rọ̀ wà tí mi àti ẹ máa sọ.
Òyà kò sí wàhálà.
Ẹ àbúrò, ìwọ náà wò ó, mi ní nírú ẹ ńlẹ̀ kí ṣe tún máa sáré káàkiri. Mo kàn rí i pé irú ìgbésí ayé tèmi fúnra mi ń gbé ó ti ń rẹ̀ mí. Ká má fi ní lọ sí Dubai, ká má fọlá lọ South Africa, kó o mọ́ pọ̀ lọ wá mọ́. Mo fẹ́ dúró nílùú wa ń bí báyìí, kémi náà gbé nǹkan rere ṣe. Ó ti yẹ mo wá wò pé bóyá kí n di executive producer, kíkọ̀ wá àwọn producer bíi mélòó kan kí n máa kó fún pé ìwọ ló bá mi ṣe fíìmù wa o, ìwọ ló bá mi ṣe fíìmù wa o, kó dé máa ṣe fún mi kí orúkọ dẹ̀ dé láti bẹ̀, kémi náà wà sí ní lórúkọ. Mo wá wò pé mi gbọ́dọ̀ nírú ẹ̀ kí túnṣe tún lọ síbò.
Ah, wàláhì. Ah, good idea ni. Àmọ́ irú nǹkan báyìí kò ṣe nǹkan tá a máa sọ ní ìta gbangba bá ṣe wà yìí. A máa ilé mi lè máa sùn gbà yẹn. So àfi ráyè yanjú ọ̀rọ̀ dáadáa, sọ̀rọ̀ dáadáa tó máa kúnná.
Ẹ kò sí wàhálà lórí yẹn. Àbúrò tẹ̀ kí n dá ẹ padà sí báyẹn ń lo gbèsè ayé ńgbà yóò ti yé ẹ.
Ah, irọ́ o, èmi ò ṣe irú nǹkan bẹ́ẹ̀ mọ́.
Ó kí mọ tí wọ́n.
Ah, irọ́ o, yeah, thank you. Kò sí nǹkan tó jọ, omi tuntun ti yọ, ẹja tuntun ti wọnú ẹ̀.
Ìyẹn dá, èmi àti Tìjání a máa mọ tí kú ni.
Ọlọ́run tiẹ̀ fi jíǹkẹ́ Tìjání tiẹ̀ ní ibi tó tún lè dé, oore tọ́lọ́run ṣe fún tí òun fún rẹ̀ ò mọ̀, ọtí òun pa. Ọlọ́run fi kẹ́hùn tí ó mọ̀ pé ó fi bọ́dì gbé. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ok, nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ màá ní kan fún yín nǹkan tẹ̀ máa mọ, ẹ jẹ́ kí n sáré ya sí ní pẹ̀lú àwọn guys sọ.
Ẹ kò sí wàhálà.
Ọ̀nà ìjẹ́ mi kó má ṣe dí.
Let's go, guys. All right.
Má jẹ́ kí n pòfo.
Ẹ má tún ṣe mẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ mi.
Èrè lóbìnrin jẹ́
Fẹ́ fi mi lọ. Gwẹ́ ni mo kọ̀ rẹ́ni náà tó yọ sí mi ní location. I was shocked. Really? Ah, ọmọ.
Wọ́n ti pè mí náà tẹ́lẹ̀. In fact, èmi ni mo sọ hòtẹ́ẹ̀lì tó wà fún ẹ.
Oh,
Nǹkan tó kàn wá yà mí lẹ́nu ni pé èmi ti rò pé bóyá o wà lé lálẹ́ ni o. Àbí?
èmi kẹ́.
Dẹ́mi expect ẹ̀yin méjèèjì gan nínú ilé. Kí ló táwọn ò lodge?
Ah, lọ́ọ̀jì, lọ́ọ̀jì mo dàrú ni. Ah, ee, èmi ni mo ní kó máa bọ̀ nílé ń bí, èmi ni mo tàn wá. Máa bọ̀ nílé ń bí. Mo dẹ̀ mọ̀ ìdí tí mo fi ṣe bẹ́ẹ̀. Ẹni tó sọ pé òun ti ready láti kó owó wá sí film industry. So mo kọ̀ wò ó ní bákan méjì pé tí n bá lọ fílẹ̀ pẹ́rẹ́ ní hotel, ẹ̀ ó mọ àwọn èèyàn wa tí wọ́n bá ti rálejò báyìí, Ojú wọn máa ma ṣe wáìn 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 bí sàárín ọlọ́pàá ni. Wọ́n dẹ̀ lè lọ héńsìn kán bẹ̀rẹ̀ sí soríṣiríṣi fún un. Mo ṣe wò pé kán tó ba tiẹ̀ jẹ́, ibí ló máa wà títí tó máa fi padà lọ.
Orí sọ anyway.
Ah, I'm telling you.
But yàtọ̀ sí yẹn gan, ìyá má yẹ kí wọ́n tẹ̀lé lọ sí location mọ́. Most especially torí àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣòṣòṣò yẹn.
Oh.
Wọ́n máa ti máa ranjú mọ́ wọn by now.
Bí èèyàn kan ranjú, ó ranjú fẹ́lẹ́ dẹ̀ ni, sí ata ni, ibi tó le dé, tí mo bá fẹ́ ní kó tẹ̀lé mi lọ, mo máa so okùn mọ́ra mi, mo máa so okùn mọ́ báyìí ni kí n máa ṣe láìsí báyìí, ẹ̀gbẹ́ mi ló máa wà. Mi ní jó bọ́. Ah, n ti gbọ́. Mi arọ́ràn.
Ah, bẹ́ẹ̀ rárá rárá.
Ah.
Dèrèlé, ṣó ti wá rí báyìí? Wọn náà ti rí pé ẹ̀yin onísùúrù ni lọ́lọ́run wà.
Yeah.
Tọ́lọ́run bá fẹ́ ṣe oore fún mi, àṣepé ló máa ń ṣe.
Yeah.
Just like that, oore méjì ńlá ó dẹ̀ wọlé tó wà wá. Ọlọ́run ìdá o.
Ìwọ gan ló jẹ́ kí n kí pé o ṣe, o kú ọmọ ẹni ṣe, o kú àfaradà tó bá mi faradà gbogbo nǹkan tí mò ń go through.
Excuse me, husband, kí ni mo farada? Mi ìfaradà nǹkan kan.
Wow.
Jọ̀ọ́, ò ń ṣiṣẹ́, olówó ra mọ́tò. Èmi ló gbé síǹdì ọ̀kadà ló máa ń gùn kiri. Gbogbo owó tó ń pa, òun la fi róúnjẹ sílé. Aṣọ tí mò ń wọ̀ ìwọ ló rà. Mi ò kí ń fọwọ́ kan salary mi àfi tó bá gẹ́gẹ́ bí mo fẹ́ náwó fún ara mi àbáwọn àbúrò mi or I just want to go on. Yàtọ̀ sí yẹn, òun tọ́jú mi. Ah, mo máa ń fi ẹ̀yàn gan láàárín àwọn ọ̀rẹ́ mi ni. Ṣé o rí? Saturday tó bá máa dà, Friday láti máa mọ̀.
Ẹni tí mo fẹ̀yìn
Ìwọ ẹ̀, I'll forget about it.
tí mo sùn tí mo
And that's why I love you.
All the same, I should say thank you for being there all the way.
jàrún Ìwọ ni, ìwọ ni, ìwọ
And I love you too.
ni. Mo ṣe bí àríkà ni mo ká. Mo ṣe bí èso àlùbáríkà ni mo ká.
Hello, sir.
Ìwọ lẹni tí mo sùn tì, ìwọ lẹni tí mo jẹ́rùn pàlù.
No, mo ti fẹ́ lọ́dọ̀ yín sá o. Ìwà kẹ̀. Mo ti fẹ́ lọ́dọ̀ yín sá. Àwọn ká mi lára sá, traffic ló mú mi ní gbogbo ọ̀nà tí mo ti ń bọ̀ tẹ́lẹ̀ ní ẹjọ́ sà.
Lówùrọ̀ lọ́sàn-án àti lálẹ́, nírìn àjò àti nílé.
Àwọn ká mi lára o. Ẹ mọ̀ pé tó bá káyọ̀ lára lèèyàn máa ń di ẹ̀ṣẹ́ jó ni. I'm almost close to your chamber.
Ìwọ ni, ìwọ ni, ìwọ lẹni náà.
Ah, no sir, ẹ máa rí mi sìn sir. Very soon. Yes sir. All right.
Ìwọ ni o. Ooo. Kí lórí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́?
Ah, lọ́yà, ká mi lára báwo?
Ṣèbọ̀rọ̀ àgbà lónìí bídí pàtàkì kan ò sí.
Traffic ló lọ tí ń bọ̀ gbọ̀gbọ̀gbọ̀ lọ́nà lọ. Doesn't make sense.
Obìnrin kì í jẹ́ kúmólú. Làámi ní bàtàǹkè lótú ìfẹ́. Ìwọ ni, ìwọ ni, ìwọ lẹni tí mo sùn. Ìwọ tó gbé àwọ̀ lékeleke wọ̀ tó mi hùwà àṣà. Àṣà olómejì tí ń ṣe bí
Irọ́ ni o.
Irọ́ ni kí ni?
kò ṣe kó gbẹ́dìyẹ.
Kí ni mo fẹ́ sọ tí màmá parọ́ lé lórí? Ṣé ẹ rí tẹ́bí bá ń pa tó bá ń wẹ́bà kiri ló máa ń ṣojú àná. Tó bá ti yó tán, ó máa ń dọkọ sí mi gbá ni. Ó ti fẹ́ tà tipẹ́ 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 tipẹ́. Mi ò gbà láyè ni. Kò bá tiẹ̀ ti tà tipẹ́, kò bá tiẹ̀ kóhun tiẹ̀ ti tà báyìí. Mi ì gbà fún yín. Nísìnyí báyìí, ó ń sọ pé èyí tóun bá tún gbà lọ́wọ́ yín, òun fi kún yín.
Ṣé lóòótọ́?
Lọ́yà, ṣe fẹ́ kí màmá parọ́ kí màá fabricate story lórí ọ̀rọ̀ ọkọ mi ni? He's my husband, for crying out loud. Mi ò parọ́ mọ́. Bó ṣe wà yẹn, ẹ́ ó ti wá àwọn buyer tó máa ra lẹ̀ yẹn sílẹ̀. Yes, ó kàn dúró de go ahead from you lásán ni, ó máa ta dànù.
Abájọ náà tí daddy ẹ fi ṣe nǹkan tán ṣe fún ẹ fún. Abájọ.
Bàbá oníbàbá mọ nǹkan tó ń ṣe. Tá a bá ń sunkún a máa ríran. Ojú ẹni báyìí lèèyàn ti máa kú sí ẹni. Wọ́n ti mọ irú ọmọ tó jẹ́ ni. Òun náà ṣe insist pé ẹyọ kan ṣe làwọn fi sílẹ̀ fún pé gbogbo àwọn properties àwọn tó kù káwọn wà fún àwọn kó máa fi ṣàdúrà fáwọn lọ́nà ọ̀run. Telling you.
Ìyẹn le díẹ̀ o.
Kò ṣe kékeré.
Ìyẹn le díẹ̀ gan bọ́. Wọ́n àti jẹ́ pé èmi lẹ wá sọ̀rọ̀ ẹ̀ fún tẹ̀yìn lọ sọ fún àwọn family ọkọ yín.
Lọ́ọ̀yà, mi ì lè sọ fáwọn family ọkọ mi. Ẹ understand? Ah, blood is thicker than water. Tí bá tiẹ̀ sọ pé ẹ mo tiẹ̀ fẹ́ sọ fún wọn, tí gbogbo èèyàn bá tiẹ̀ sọ fún, kì í ṣe sister yẹn. Ọmọ yẹn ó máa sọ fún. Ó máa sọ fún èmi kẹrin mi ò ready láti kọ̀kọ̀ sílẹ̀. Wọ́n tiẹ̀ ti warn mi pa spiritually kí mi ò gbọdọ̀ kọ̀kọ̀ sílẹ̀. Pé tí má fi lè ṣe mistake kúrò ní ọkọ mi báyìí, Mi ò ní rọ́mọ bí níbòmí tí mo bá ń lọ. Ẹ jọ̀ọ́, kí ni kí tèmi wá ṣe jẹ́? Ẹ́ kọ́lọ́run kó kàn ṣáà gbà mí, kó ṣàánú mi, kó gbàdúrà mi lórí ẹ̀ ni. Kó tiẹ̀ yé lu jìbìtì mọ́. I am tired of his act and his dubious ways. Ìyẹn náà ni gbogbo eré tèmi náà ń sá kiri.
Ẹ má worry. Ṣé rí nǹkan tí màá ṣe ni pé mi ní jẹ́ kí meeting pa wá pọ̀ mọ́ ni. Ṣé ti gbọ́?
God bless you.
Amen.
Ẹ jọ̀ọ́, ẹ try láti avoid meeting at all costs. Tí ò bá ti wáyé báyìí, kò ní lè sọ pé òun fẹ́ talẹ̀ àbí nǹkan kan, kò sáàpùbà, kò sí anything láti máa ta ogún. Ó dẹ̀ máa mọ̀ pé àràkún laṣọ gbági. Èèyàn máa ń ṣiṣẹ́ ni, àṣekún lówó. Kì í ṣe kéèyàn máa ta dúkìá èèyàn káàkiri dànùdànù.
Bẹ́ẹ̀ni. Ẹ má worry, mi ní jẹ́ kí meeting yẹn wáyé mọ́.
Ẹ ṣe kí bàbá oní àbáṣẹ má lè máa fèsì ránṣẹ́ sí olúwẹ̀ látọ̀run.
Mo promise you. Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ ṣe gan.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ìkà ó ń gbénú ọmọ ènìyàn, ènìyàn gangan ló ń jẹ́ gbénú ayé.
Yeah. No, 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 mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti wà lórí bike. Yeah. No, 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 mo ti fẹ́ débẹ̀, mo ti fẹ́ débẹ̀. Just a bit of traffic, but cabman mi ń try láti gba shortcut. Great, I'll see you guys soon. All right, later. Yeah, ẹ ṣé. Ẹ̀gbọ́n, ṣé wà?
Mo wà pa o.
About night, eh?
Àdúpẹ́.
Great, amazing.
Ẹ̀yà.
Bàbá mi ò mọ bẹ́ẹ̀ ìfẹ́ rìnrìn yín o because me, I need to dash out right now torí wọ́n ti ń pè mí ní location tí mi ò bá dẹ̀ tètè débẹ̀, ó ṣeé ṣe kí onílé ta fẹ́ lólé ẹ̀ kó jáde. Tí yẹn bá dẹ̀ ti ṣẹlẹ̀, wàhálà dé ní iṣẹ́ yẹn lè break. So mo ti park ẹrù mi gan, mo kàn ní kí n yọjú sí yín kí n tó kémi tó dash out ni.
Kò sí wàhálà, ìwọ lè máa lọ. Tẹ́mi náà bá ti ṣetán, tí mo bá ti wẹ̀ tán, màá kọ́ pẹ́ lórí fóònù, wàá lè sọ ibi tí bá wà fún mi.
Oh great, amazing. Okay, a jẹ́ pé ọ̀dọ̀ mi lè máa gbà lọ sí airport nìyẹn.
Ah, of course, tí màá tiẹ̀ fẹ́ ti torí títí ẹ wá, màá ti torí ọmọ alájà Joybam tó ń rèdí wérékéwéréké sí mi lánàá ẹ̀ make up yẹn mo sọ, màá ti torí tiẹ̀ wá.
Ah, mo kí yín bí àṣà àwọn Muslim, salamun salamun, ẹ mọ̀ ràn. So èmi ti wà ká. So wọ́n máa expect call yín though.
Ẹ kò sí wàhálà. Yeah, no problem.
Má jẹ́ kí n ṣiṣẹ́ lásán o, bàbá ọ̀run yẹ.
Okay.
Èdùmàrè yẹ wá fèrè síṣẹ́ mi.
Lọ́rọ̀. Lọ́rọ̀.
Sá. Ah, ah, ìlọ ti yá.
Àbí mo ti ṣetán láti máa lọ nítorí mo ní láti tètè lọ kí n lè lọ arrange àwọn nǹkan tí mo fẹ́ fún ọkọ ẹ̀, at least ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì kí n lè padà dé láti wá kówó yẹn fọ́kọ ẹ̀.
Ẹ ṣáà rọra ṣá. Kẹ́ ẹ rí báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan ṣe mọ̀, èèyàn ṣàgbọ́dọ̀ ẹ wò wọ́n kú. Ẹ má jẹ́ kí n fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Òkú ò kì í farapamọ́ fẹ́ni tó máa sìn. Ṣẹ́rí, Dérelé, ó ní àwọn challenges kankan for the past 10 months tèmi àti ẹ̀ ti jọ ń face. Téèyàn bá kó 100 million fọ́kọ mi, kò ní lè ṣàkáùntì bówó yẹn ṣe tán.
Ìyàwó mi, jọ̀ọ́ má bínú o. Nǹkan tó ń try láti sọ fún mi ni pé kí n kó owó fún ọkọ ẹ̀, kò ní mọ bó ṣe máa ṣe.
In fact, ìgbà míì èmi àti ẹ máa sọ pé òkè kíkà kó máa sọ fún mi bá ṣe ń kọ, kò ní yé wa. And à ń gbàdúrà lóòótọ́, but then gbèsè ti pọ̀ lọ́rùn wa ńlẹ̀. Ìwọ̀nba owó tí mò ń gbà cooperative gbogbo ẹ̀ ni mo fi ń rán gbèsè san. Ṣé tẹ́lẹ̀ bá tún kún nísìn, kí ni mo fẹ́ ṣe?
Ó ti yé mi. Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ti san nídìí níbi tó ti ń ṣiṣẹ́.
Iṣẹ́ wọn yìí.
Iṣẹ́ ayé ni, iṣẹ́ ayé ni, àfikún ló máa wà pẹ̀lú wa. Ah, mo dẹ̀ ti promise ẹ o. Ok, nǹkan tí màá ṣe rè é, màá máa sá fún kọlẹ̀ títí dìgbà tí mo rí pé ogun tó ń ṣe yẹn á fi kúrò lára ẹ̀. Tó bá ti pè mí sí mi ní gbé fóònù ẹni.
Ibi tí mo lọ gangan nìyẹn. Ṣé ẹ mọ̀ pé tó bá pè yín, àánú ẹ̀ á máa ṣe yín.
Òótọ́ ló sọ, ìyàwó gidi ni ẹ́, ó ṣe gan. Mélòó mélòó obìnrin tó lè ṣe irú nǹkan tó ṣe yìí? Tó bá yẹ pé lómi ìbòye máa ran júlẹ̀ tó máa wòyàn rí tí wọ́n máa fi máa kówó bí ìgbà tí wọ́n ń da owó sínú kòtò tó gbẹ́lẹ̀ ni.
Tó bá ṣẹlẹ̀ tán kú, èmi ní máa dá aláìdáwájú yín.
Ah!
Kò ẹ máa mọ̀ pé tí ń ṣẹlẹ̀.
Ìyàwó gidi ni ẹ́, ẹ̀ Ọlọ́run òde nílé ẹ ní ọ̀dẹ. Ah, mo appreciate, ó ṣe gan.
Kẹ́ni safe journey.
Ó ṣe, ó ṣe ìyàwó mi.
Ẹlẹ́ta inú yàgò, yàgò, yàgò lọ́dọ̀ mi.
Mo ń gbọ́ yín, lọ́yà. But why? Ah. But èmi ò mọ̀ pé ó tó gbogbo eléyìí.
Níbo lẹ́yìn tí gbọ́ gbogbo information tẹ́ ń sọ yìí? No, I need to know, 'cause bọ́dá mi Dérelé ò kì í ṣe irú èèyàn tí wọ́n paint fún yín yẹn. Oh, ẹ̀yin lè kó àtọ̀bẹ́ wà lọ́wọ́ ẹ̀. Really? But ẹ rántí pé àwọn ni wọ́n ní ogún wọn o. Ẹ̀ ń sọ fún mi pé ẹni tó jogún kò dàbí ẹni tó gún gbè. Wow. Káwọn náà tẹpá mọ́ṣẹ́ wọn. Ó ti yé mi. Ẹ má worry, ẹ má worry, ó ti yé mi. Ó ti yé mi. Ẹ ṣé.
Ẹ kí ni wọ́n ń sọ báyìí?
Mami, ó ní ẹ òun ti make gbogbo findings òun ti rí i pé bọ̀dá mi Dérelé ọgbọ́n tí wọ́n ṣe máa talẹ̀ yẹn ni wọ́n wá, so òun ò lè ṣe anything nípa ẹ̀.
Mo sọ àbí mi ò sọ? Èmi ti mọ wípé Dérelé yẹn pẹ̀lú iṣẹ́ tó ń ṣe yẹn kò lè jọmọ gidi, kò lè jọmọ lálùbáríkà, alárìn ìdòní. Ó tiẹ̀ ti yàtọ̀ ní ìsìn. Sórí láyé ìjọ́un, àwọn ọmọ ọ̀ranù, ọmọ tí ò ní fẹsẹ̀ ṣe, ọmọ tí ìyá ti kọ̀, tí bàbá ti kọ̀, àwọn ni wọ́n ṣe. Ṣó tún wá láwọn obìnrin wọn, wọ́n máa ń pa ọ̀pọ̀ báyìí lé wọn lórí ni àwọn obìnrin wọn. Wò ó, ńgbà bá tún wá sábà wọn lọ tán, tí wọ́n máa fi padà wálé, wọ́n máa ṣe bí agánniganni. Sórí Dérelé ẹ̀yìn, bóyá ni ò ti mu gbó àti sìgá, á máa mu nǹkan míì mọ́.
Bí mo ti ń ṣòwò, jẹ́ kí n kéré oko délé o.
Ire ire.
Torí wípé iṣẹ́ ajé ló sọmọ nù bí oko.
Come in.
Mo tẹpá mọ́ṣẹ́ kí n lè jèrè ní.
Hi, Flynn.
Ràn mí lọ́wọ́, kàmí àwọn eléyìí o.
How are you? I'm good.
Yeah. Ah, Gbadebo
Ògóńgó
Báwo ni dé ẹ̀?
ńkọ́?
bá dáwọ́lé kì í tajé ṣe.
It was good. Yeah.
Má jẹ́ kí n ṣiṣẹ́ lásán o, bàbá
Ah, Gbadebo ńkọ́?
Bọ̀dá Gbádébọ̀.
Eh.
Wọ́n ti jáde látàárọ̀ tí wọn náà ti lọ làwọn náà ti lọ.
Ah, ah, ṣe àṣírò nǹkan bẹ́ẹ̀ yẹn. A jọ agree pé àwọn máa wá bá mi ní location lọ́sàn-án pé kémi máa lọ, àwọn máa padà bá mi. Àtọ̀sán yẹn ni mo ti wá ń pe nọ́mbà yẹn kó wá lọ. Wọ́n á wò pé ah, kí ló lè ṣẹlẹ̀?
Ṣorí nǹkan tí mo notice nípa ìwọ personally, perspective mi ni pé ó ti máa ń gbọ́kàn léèyàn jù.
Àbá, how?
Ṣebéyàn ni? Ṣorí bọ̀dá Gbádébọ̀ tí wọ́n ń sọ yẹn, wọn ò lóore kankan tó fẹ́ ṣe fún ẹ. I'm telling you, wọn ò ní nǹkan kan. Wọ́n kàn wá stage sí bíbá yìí pé káwọn lè save owó hòtẹ́ẹ̀lì àwọn ni. Wọn ò ní nǹkan kan tó fẹ́ ṣe fún ẹ.
No, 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 don't talk like that. Àbá, wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹni tó jẹ́ pé òun fúnra rẹ̀ báyìí ló fẹ́nu ara ẹ̀ sọ pé àwọn ready láti ṣe business pẹ̀lú mi. So, kí ni wọ́n rí tó fi wá àbá? No, no.
Ẹnu ara ẹ tó fi sọ yẹn, òun náà ló fi sọ pé once tóun bá ti kúrò nínú ilé, òun máa blacklist orúkọ ẹ kúrò lórí fóònù òun ni. Ó ní pé òun kó bùkátà tí kò kàn òun, òun kò sí òun láyà. Ó ní àwọn ará Nàìjíríà ó láti máa ń believe jù wípé àwọn aráàlú òyìnbó wọ́n máa ń kówó kan wá láti ibì kan bí ẹni pé àwọn ń wú owó nílẹ̀ ni. Ó lóun náà ní responsibilities tòun tó yẹ kóun carry. Ó ló dẹ̀ ṣáà ń disturb òun, òun ṣe gbogbo ẹ̀. Ó ní pé in fact I was in the kitchen, mo ń dáná lọ́wọ́ ni mo gbọ́ wọ́n wà lórí phone.
Ìwọ lẹni náà tí mo fọkàn tán.
Honestly, ó get to me because omi kàn jábọ́ lójú mi pé kí ló dé, kí ló le tó yìí.
Ìwọ lẹni tí mo fẹ̀yìntì,
Irọ́ ni.
tí mo sùn tì, tí mo jàrún
Gbádébọ̀, Gbádébọ̀ sọ gbogbo nǹkan tó sọ.
Wo àjùmọ̀bí ò kan tàánú, ẹni Ọlọ́run rán sí ni ló ń ṣe ni lóore.
pa. Ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ lẹni náà.
Sí, jẹ́ kí n sọ̀kan fún ẹ. Táyé bá ń jáyé, anybody lè ṣe tó bá wù wọ́n.
Mo ṣe bí èso àlùbáríkà ni mo ká.
People can promise and fail. Wọ́n lè disappoint ẹ, wọ́n lè fi ẹ́ lẹ̀kan lọ. I will always stand here with you, solidly and strongly behind you.
Mo ṣe bí èso àlùbáríkà ni mo
Do you understand?
Yeah,
ká.
mo understand.
Ìwọ lẹni tí mo sùn tì, ìwọ lẹni tí
Sure pé
Mo ti fẹ́ jẹ́
Gbádébọ̀,
mo járun pa.
kó get to you.
no, you get to me.
Lówùrọ̀ lọ́sàn-án àti lálẹ́, nírìn àjò
No, no,
Derele.
àti nílé.
no.
What's up now?
Ẹ ti lọ, ẹ ti ẹ̀gbọ́n sára náà.
Ìwọ ni, ìwọ ni, ìwọ lẹni náà.
Ó dà pé mi gbóná wà nígbò.
Ìwọ ni o,
Bá mi gbé báyìí.
kí lórí lọ́bẹ̀ tó fi wá rọwọ́?
Mi ìgbà wípé bọ̀dà Gbádébọ̀ ló sọ pé nǹkan fún ẹ.
Ṣe bọ̀rọ̀ àgbà lónìí bídí pàtàkì kan sí. Obìnrin kì í jẹ́ kúmólú. Làámi ní bàtàǹkè ló tù ìfẹ́.
Ìwọ ni, ìwọ ni, ìwọ lẹni tí mo sùn.
Màmá, ìdí tí mo ní kíní ò ní ṣe ṣe mọ́ nìyẹn o.
Ìrèmídé, ṣó ti gbọ́ báyìí? Ṣó ti gbọ́? Ṣó ti gbọ́ ohun tí lọ́ọ̀yà wí? Kò sí nǹkan kan mọ́, jẹ́ ká máa lọ ilé.
But ọ̀rọ̀ yìí ó rí bákan bákan sí mi.
Bákan bákan báwo?
Ṣé wípé.
Ṣé wípé kí ni? Ah ah, ebo gbọ́n kan tó ń wí ní ìsìn. Ah, kí ló tún kù?
I understand. Kò tí ì yé mi that I still don't understand why.
Try láti understand. Ṣó ti yẹ? Try láti understand. Torí ìwà ẹ̀dá àti èrò ẹ̀dá ní ayé, Ọlọ́run nìkan ló yé o.
Bẹ́ẹ̀ ni.
Try láti understand, Ìrèmídé.
Bíná bá jó lóko mọ̀jàlá lọ sílé lọ́rẹ̀ ròyìn àtàrẹ. Ọ̀rọ̀ yìí níbi tó ti kọkùn wá. Torí pé iṣẹ́ ìdédé ṣẹ́. Ajá tó ti rí ni tó ń jùrù tó wá rí ni tó bẹ̀rẹ̀ sí ní. Ọ̀rọ̀ kì í tóbi títí ká fọ̀ bẹ́ẹ̀ bù ú.
Kí ló tún dé? Ṣé bí wọ́n ti agree wípé bó tiẹ̀ ṣe 3 acres, àwọn máa yọ fún ẹ níbẹ̀ pé wàá lè tà, wàá dẹ̀ lè fowó yẹn establish.
Oh. Wọ́n ṣe ń bí ni nìyẹn. Lọ́ọ̀yà mà ló fárígá o. Òun ló fa kíkọrí. Ó ní kò sí nínú will tí bàbá mi ṣe. Ó lóun dẹ̀ gbọ́ from reliable source pé ọmọkọ́mọ ni mí. Ìpátá ni, wọ́n ní town ni. Ó lóun jàgídíjàgan ni mí. Ó lóun ò lè ṣe nǹkan tí òkú ọ̀run fi máa máa bóun jà. Pabambarì. Ó ní tí àwọn àfáà bá ti yọ títí wọn kúrò nínú ilẹ̀ náà, ṣe ló máa lu ìtókùtà tóun dẹ̀ máa lọ kó fún àwọn ọmọ aláìníyá.
Ah ah. Ah ah. Ah. Hey. Kí la máa wá ṣe báyìí?
Kò sí ṣe, kò ṣàì ṣe. Àtúbọ̀ múra sádúrà ni.
Àbò tá à ń gbà á.
Kò ì tó nìyẹn.
Ọlọ́run ọba o. Ah. Honey, that has happened. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Ẹlẹ́ni ni
Wo ò ní láti jẹ́ kí ìyẹn tó bother ẹ.
Èmi
yàmí àwọn ẹlẹ́ni ni òwe.
nígbà tí gba gbogbo ẹ̀ kádàrá.
Please.
Nítorí pé ènìyàn burú.
Ah, ìyá ọkọ mi. Ẹ pẹ̀lẹ́, ṣé bínú ṣá?
Ah ah, bínú báwo?
Ẹ má bínú ẹ jọ̀ọ́.
Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé náà ló máa rówó déédéé.
I know.
Àárọ̀ ọ̀dẹ̀ lọ́jọ́, àmẹ́mu náà fi ń mu nílẹ̀ ibì kan.
Ah, ẹ gbọ́ Yorùbá.
Uh-uh.
Anyway, ah, oh my God. Oh God of mercy. Ní tẹ̀sẹ̀ wáyé tí mo yàn cause visitor yìí, iṣẹ́ ló wá pọ̀ ńlẹ̀ fún mi báyìí. My schedule is tight.
Ẹ má worry, ẹ má worry, cause mi tí ẹ ní pé mo kàn fẹ́ hint yín ní nǹkan kan ni.
Ẹ̀ẹ́n, ṣé kò sí? Ṣé kìí ṣe pé ẹ̀gbọ́n yín ti ṣe yín?
Ẹ̀ṣẹ̀ bá wò ó, a ní kó tiẹ̀ ti dáa fún wọn. Woman kan ló wo nkoko mọ́ mi. Ó ní òun wo movie ẹ̀gbọ́n mi, òun dẹ̀ like ẹ̀ gan. So kí n fún àwọn ní nọ́mbà ẹ̀gbọ́n mi. Ah, àmọ́ èmi wá wò pé k'Ọlọ́run má jẹ́ ká rógun gbọ̀kọ̀gbọ̀kọ̀. Mo wá ní pé bóyá kí n kọ́kọ́ béèrè lọ́wọ́ yín náà pé ṣé kí n fún wọn.
Ẹ máa gbọ́ àǹtí rẹ̀. Gbọ́kọ́gbọ́kọ́ báwo? Àbá. Ẹ fún wọn náà. Ẹ̀yin náà ṣàmọ́ irú iṣẹ́ tó ń ṣe. Wípé obìnrin ni àwọn fans wọn. And àdẹ̀mẹ́ni tó retí lè tara ẹ̀ jáde. Ẹ fún wọn, ẹ jọ̀ọ́.
So kí n fún woman yẹn ní nọ́mbà ẹ̀gbọ́n mi lẹ́ ń sọ.
Yes, willingly and gladly. And then ẹ má gbàgbé kẹ́ ẹ pé kẹ́ ẹ sọ fún pé fún yàn ní nọ́mbà ẹ̀. Ẹ ṣàmọ́ṣẹ́ tó ń ṣe. They don't pick strange numbers. Ìgbà yẹn ni ò ní gbé àbí kó má mọ̀ kéèyàn má lọ fi olóore yàn, kéèyàn má fi tàfàlà.
That's true. Tí n bá ti ń kúrò níbí, màá pe ẹ̀gbọ́n mi straight away. Màá dẹ̀ fún woman yẹn náà ní nọ́mbà wọn. Ẹ ṣé gan.
Ẹ ó make sense bẹ́yẹn.
Títí yín náà á dáa.
Ah, ẹ máa gbọ́ àǹtí rẹ̀. Ajọ́ ń ṣera wa lóore ni.
Wow.
Ọ̀ ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Ah, anyway, so kí ni kí n wá fi ṣe ní àlejò ṣe jẹ́ kí sáré pè mí kí n.
Kò sí wàhálà. Ẹ kàn fún mi ní fáìlì àti pen ká jọ máa ṣiṣẹ́ lọ.
In fact, ah, ṣé mi ìmọ̀ bí tẹ́sí gbọ́ Yorùbá tó tó yìí o?
Ah ah, kí ló tí mi ní gbọ́ Yorùbá? Ah ah.
Ọkọ mi ò gbọ́ Yorùbá dé level yìí.
Ah ah, mélòó lára mi? Ṣé bó máa ń fẹ́ ṣe bí big boy ní tiẹ̀?
Excuse me, don't abuse my husband.
Ah ah, kí ni ọlọ́kọ ẹ̀ máa lẹ̀?
Sẹ́nìkan ò mọ̀ o. Ìwọ ló rí ohun tẹ́nìkan
Ó sì ló sọ wípé àṣírí tiẹ̀ lọ sọ́mọ́.
Ah, wọ́n máa dá yẹn lóhùn jàre. Ní woman kan ló ní ìdí nọ́mbà mi pé ó sọ pé òun fẹ́ kó fíìmù sílẹ̀ fún mi kí n máa produce fúnra mi. Mi máa tí ẹ̀kọ́ ọ̀rọ̀ ẹ̀kún, mi ò máa ka gbogbo yẹn kún àìmọye. Mélòó mélòó nu wọn tó ti lóun fẹ́ help èèyàn pẹ̀lú fíìmù tí a padà gbọ́ nǹkan kan tán já wa kulẹ̀. Òun ló mọ̀ jàre.
Ẹ máa gbọ́kàn mi. Aláìnígbàgbọ́. Ṣé tígún bá ń lé ni ṣé èèyàn máa ń dúró ni? Àbí tíṣẹ́ bá ń ṣẹ́yàn, èèyàn ò ní ṣiṣẹ́ mọ́ kéèyàn lè jàre ìṣẹ́ àbí? Ẹ́n? Ta ló mọ aláàánú láwùjọ? Àmọ́ bóyá oore kan lọ́lọ́run fẹ́ kó wọlé tó àwa báyìí tí wọ́n ń ṣe iyèméjì lé lórí. You never can tell. See, papọ̀ ẹ̀ pọ̀. Jẹ́ ká pe woman yẹn, ṣe bó ti gba nọ́mbà ẹ̀.
Ah, mo ti store ẹ̀ pẹ̀lú ìyá aláàánú sórí fóònù mi.
Àánú náà dẹ̀ la máa rí gbàlagbára Ọlọ́run.
Mi ò. Ti wọ̀.
Yàmí àwọn ẹlẹ́ni ni òwe. Yàmí àwọn ẹlẹ́ni ni òwe. Nítorí pé ènìyàn burú. Wọ́n lè sọ́gbàdọ̀gùn. Ìwọ lọmọ tẹ́nìkan ò mọ̀ o. Ìwọ ló rí ohun tẹ́nìkan ò rí. Ọ̀nà ìjẹ́ mi kó má ṣe dí. Má jẹ́ kí n pòfo ṣòkè. Èrè lóbìnrin jẹ́ láàbọ̀ ọjà. Bí mo ti ń ṣòwò, jẹ́ kí n kéré oko délé o. Torí wípé iṣẹ́ ajé ló sọmọ nù bí oko. Mo tẹpá mọ́ṣẹ́ kí n lè jèrè ní. Ràn mí lọ́wọ́, yàmí àwọn eléyìí o. Gbogbo nǹkan tí mo bá dáwọ́lé kì í tajé ṣe.
Hello.
Má jẹ́ kí n ṣiṣẹ́ lásán o, bàbá ọ̀run yẹ.
Ẹ mò ń gbọ́ yín báyìí.
Èdùmàrè yẹ, wá fèrè síṣẹ́ mi.
Ẹ jọ̀ọ́, ta ni mò ń bá sọ̀rọ̀? Ẹ fẹ́ rí mi? Ẹ̀ẹ́n. Èmi wá ń jáde báyìí o. Tó bá jẹ́ wípé ẹ lè meet up in the next one hour, ẹ máa bá mi. But tí ẹ bá lè meet up, ẹ lè bá mi o. Besides, báwo lẹ ṣe mọ̀dọ̀ mi? Bó lẹ ti rí nọ́mbà tẹ fi ń pè mí gan? Báwo lẹ ṣe ní nọ́mbà mi? Ah, Ọlọ́run mà ní jẹ́ àrí láburú o. Ah, ok, no problem. Màá máa expect yín. Mi ò mọ̀ wọ́n rí o, gbà mí o.
Ó yàgò, yàgò, yàgò. Ẹlẹ́ni ní yàgò, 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 yàgò nílé mi yàgò. Yàgò, ó yàgò. Ìwọ tó gbé àwọ̀ lékeleke wọ̀ tó mi hùwà àṣà. Àṣà olóhùn méjì tí ń ṣe bí kò ṣe kó gbẹ́dìyẹ.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ lórí fóònù, mo ní mi ò mọ ẹni tó ń sọ̀rọ̀, pé mi ò rí yín rí.
Òtútù lójú bí àdàbà, ṣùgbọ́n oró inú rẹ̀ ju tejò lọ.
Ẹ tún déwájú mi ń sìn, mo discover pé mi ò tiẹ̀ mọ̀ yín rárá. Kí ni mo lè ṣe fún yín?
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ mí.
Yàgò, yàgò, yàgò,
Èmi ni ọmọ ọlọ́rọ̀, ìyàwó Adérelé. Adérelé tó máa ń kọ ìtàn fún àwọn tó máa ń ṣeré amóhùnmáwòrán.
yàgò, yàgò,
Ó dẹ̀ tún jẹ́ ìkan lára àwọn gbajúgbajà òṣèré.
yàgò, yàgò lọ́dọ̀
I see. Kí ni mo wá lè ṣe fún yín?
Kò sí rẹpẹtẹ.
ẹlẹ́ta inú.
Ọkọ mi ti ṣàlàyé gbogbo àwọn ìrànlọ́wọ́ tí ẹ ti lérí pé máa ṣe fún.
Yàgò, yàgò lọ́dọ̀ mi, má bà tèmi jẹ́, torí pé aṣọ là ni mo wọ̀.
Èmi náà wá ní kí n tún wá síbí, kí n wá dúpẹ́ lọ́wọ́ yín, kí n dẹ̀ tún wá ṣàlàyé àwọn nǹkan kan fún yín kẹ́ má bàa kábàámọ̀ oore tẹ́ fẹ́ ṣe fún mi. Ṣé rí ọkọ mi tẹ́ ń wò yẹn?
Mi ò fẹ́ lo pé oníjìbìtì ni. Torí tí n bá sọ pé oníjìbìtì ni, á dàbí ẹni pé èmi fúnra mi ni mò ń sọ ọ̀rọ̀ ọkọ mi láì dáa. Ṣe rí kéèyàn gbé 1 billion fọ́kọ mi, kò ní lè ṣàlàyé bó ṣe ná owó yẹn, bó ṣe lè wù kó kéré mọ́. Kò sí, kò rí ṣe. Bó fi ń ṣe ṣìnà ni o, bó ń nànà àpà ni o, bó ń lu jìbìtì ni o, mi ò tiẹ̀ lè ṣàlàyé ẹ̀. Kì í dẹ̀ ṣe àkọ́kọ́, kì í ṣe ẹ̀kejì, kì í ṣe ẹ̀kẹwàá nínú owó oṣù rẹ̀bẹ̀tẹ̀ tí mò ń gbà. Inú ẹ̀ ni mo ti ń gba lónìí tí mo fi ń san owó gbèsè yìí padà ní gbogbo ìgbà. Ó ti sú mi, ọrùn ti wọ̀ mí. Mi ì tún gbọ́dọ̀ lajú mi sílẹ̀ kó tún kó sínú gbèsè ilé. Ojú ń tì mí láwùjọ, gbogbo èèyàn mi lè rìn síbí nígboro. Wọ́n á ní ìyàwó lágbájá onígbèsè. Láàárín àwọn akẹgbẹ́ tọ́jọ́ ń ṣeré náà, bó ṣe ń jẹ gbèsè tó ń lù wọ́n ní jìbìtì pẹ́pẹ́pẹ́ nìyẹn. Ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́ kí n lè ràn yín lọ́wọ́. Kó má wàá di pé máa máa fi ọlọ́pàá wá mi káàkiri. Ẹ jẹ́ ká jọ ran ara wa lọ́wọ́ nísìn nítorí Ọlọ́run.
Ọmọbìnrin yìí, ó ní ọkọ ẹni dé relé. Kí ló tó ẹ pé irú àwọn ọ̀rọ̀ tí ò dá báyìí ó ń ti ẹnu ẹ jáde wá? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún ẹ?
Kò sí nǹkan kan mà, kò ṣẹ̀ mí. Ó ṣẹ̀ mí ni mo bá forí rọ́ gbèsè san. Ó ṣẹ̀ mí ni mo wá bí ọ̀nà ẹ̀ ṣe máa là tí ò ní kó sínú wàhálà àti ìdààmú gbèsè mi. Ó ṣẹ̀ mí ni mo wá bá yín pé kẹ́ ìjọ kẹ́ má sì jẹ́ ká tún kó sínú páńpẹ́ mi. Kò ṣẹ̀ mí o, kó lè dáa fún ni mò ń bá kiri o.
Ìgbà tí o ti wá mọ irú ògbé eléyìí, ó ṣe wá kúrò nílé ẹ̀, kí lè tó ṣe wà lọ́dọ̀ ẹ̀?
Ọ̀rọ̀ tó lágbára lọ̀rọ̀ tẹ́ sọ yìí o. Nǹkan tó ń fi ojoojúmọ́ pa mí lẹ́kún ni nǹkan tẹ́ ń sọ yìí. Ah, àkúnlẹ̀yàn làdáyébà. Téèyàn bá ti léèyàn ó rí léèyàn ó rí. Kò síbi tí mi ò tí ì dé lórí ọ̀rọ̀ yìí. Kò sí ilé aláàfáà bíi alájọ àbí nǹkan tí mi ò tí ì tẹ̀. Wọ́n lọ́kọ mi ni. Wọ́n ní tí n bá fi lè sọ pé ah, mo fẹ́ fi sílẹ̀ báyìí, mi ì tún gbọ́ pa, mi ì tún gbọ́ po mọ́ láyé mi. Kí láǹfààní pé mo wà ní ayé tí n bá bímọ láyé? Ṣé àgbélébù tèmi rèé? Ṣé kó ṣe má ti lùyàn jìbìtì ni? Ẹ gbogbo ọ̀nà tí òfin nílùú jìbìtì ni màá máa wá káàkiri.
Nǹkan tó ṣàfẹ́ báyìí ni wípé kí má ṣe láàánú kankan àbí?
Ó tì o, ó tì o, ẹ má ti ọ̀rọ̀ tí mi ò sọ sí mi lẹ́nu. Mi ò ní kẹ́ má ṣe láàánú o. Nǹkan tí mò ń try láti sọ fún yín mà, ó ní wípé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, a tí ì rí ọ̀rọ̀ jìbìtì lílù èèyàn yìí, a ì tí ì rí yanjú. Bóyá tá a máa fi rí bí ọdún bíi 5, 10 sí i, Ọlọ́run á ti gbàkóso. Á ṣe lóore tó bá wù yẹn, lè ṣe lóore tó bá wù yín. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ gbájúmọ́ ohun tó ń jó wa lábẹ́ aṣọ lọ́wọ́ báyìí ni. Ṣé mọ̀, mi ò mọ nǹkan tó ṣe rárá rárá. Bó ṣe ń gba owó yẹn, mi ì mọ bó ṣe ń ṣe, mi ì mọ bó ṣe ń ná.
Ìwọ ni, ìwọ ni, ìwọ ni.
Ẹ̀jẹ̀ lára kọ́ ni mo ní.
Jọ, o kì í ṣonílára. Kí náà wá pé ètò ṣe yìí? Kí náà ń pè é? Torí ẹ ti kúrò ní orúkọ ẹ, ó ló kù fún ẹ. Àbí kò ń ṣe wọ̀kọ́ ni bọ̀dá mi máa ń kẹ́ lójú tó máa ń kẹ́ ẹ nímú. Wọ́n ra mọ́tò, ìwọ ló ń lò. Wọ́n gba dúró lé nítorí tiẹ̀. Ah ah. Ọ̀rọ̀ ẹ kún ara nǹkan tí dáàdì ṣe bá wọn jà torí kí wọ́n sọ pé kán má fẹ́ ẹ. Ó wá ń bà wọ́n jẹ́ lẹ́yìn. Òun kẹ́ wọn lójú, òun kẹ́ wọn nímú. Ìkà ni ẹ́. Ó wá sọ pé ẹ kò ń ṣẹ̀jẹ̀ lára. Ẹ jẹ́ kí wá ni? Ìkà èèyàn.
Àǹtí rè, mi ò ṣèkà. Gbogbo eré tí mò ń sá yìí pé káyé tèmi má bàa bàjẹ́ ní gbogbo nǹkan tí mò ń ṣe lójú ara mi.
Àǹtí, ẹ má bínú. Ẹ kálẹ̀.
Ẹ kalẹ́ mà.
Ẹ nílò láti gbàdúrà dáadáa. Bẹ́ẹ̀ni, ẹ nílò láti gbàdúrà gidi nítorí ọjọ́ iwájú yín. Ẹ ṣé.
Ẹ wá, kò yé mi nǹkan tẹ́ ń sọ.
Olúwa ẹ ṣé. Nítorí tẹ́ ẹ bá gbàdúrà dáadáa báyìí, ó máa léwu lọ́jọ́ iwájú. Kí ọkọ ọmọ ènìyàn kó mọ̀ àfẹ́ obìnrin ní ilé, kó má di pé gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe, gbogbo wàhálà yín, ẹlòmíì á wá jẹ. Ìbùkún ni fún yín.
Ṣiṣẹ́ dèrè lékè.
Pé bàbá mi ò fẹ́ ju ìyàwó kan lọ, ìyẹn ò mean pé èèyàn lè ṣe ju báwọn ṣe ṣe lọ. Most gbogbo òbí, àdúrà wọn ni kí ọmọ ṣe jù wọ́n lọ. Ṣorí ní ayé ọjọ́ òun, àwọn bàbá bàbá àgbàlagbà lẹ́nu iṣẹ́ yìí tó máa ń fẹ́yàwó púpọ̀ yẹn, ó nídìí tán fi máa ń ṣe bẹ́ẹ̀. Lára àwọn ìyàwó wọn, ìmíì ló máa jẹ́ oníjó ń bẹ̀, ìmíì ló máa jẹ́ stage manager, ìmíì ló máa jẹ́ costumier, àti bẹ́ẹ̀ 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 lọ. Òun yẹn ó mú iṣẹ́ yẹn, ó jẹ́ kó rọrùn fún wọn. Ọmọ kò ní nídìí pé wọ́n ń sáré kíjokíjo kiri pé ah, ẹ̀yìn ló bá ń pe lágbájá, èlò ní lágbájá ó gbà, èlò ní lágbájá ó gbà. Wọ́n ti ní within the family, ẹnu ẹ̀ á tún ká wọn.
Dérelé, in a nutshell, fẹ́ fẹ́yàwó kejì.
Àní jẹ́ kó owó dé náà. Owó bá dé. Ah, tí owó ìbá dé tán. Ah ah, owó ìbá dé. Máa dára. Jẹ́ ó dé náà. Kó tó mọ ọ̀rọ̀ àrà tá máa dá, jẹ́ ó dé.
Ṣe bí èso àlùbáríkà ni mo ká.
Ṣé rí ìgbà tí wọ́n sọ gbogbo nǹkan tó sọ yẹn, mi ì kákún, mi ò ríro, mi tiẹ̀ ríro rárá rárá. Ìjọ kan mo bá lọ sí ibi tó ti ń ṣiṣẹ́ wọn. Ìgbà tí màá dé location, mo rí báwọn obìnrin bó ṣe ń sùn àtọ́ sùn gbà tó rọ̀ mọ́ ẹlòmíì àfọyàn gbé.
Ọmọ Yorùbá mi ni, but Yorùbá yìí ó ti rọ̀ jù.
Bó ṣe jẹ́ kó rí nìyẹn. Kí làwọn èèyàn sanwó fún? Tó bá jẹ́ pé irú Yorùbá tí mò ń sọ lẹ́nu yìí léèyàn kọ sílẹ̀ tí èèyàn ò fi ẹwà èdè sí, ta ló máa gbé sórí wa pé ká bóun script ẹ̀? So you have to try and say it the way it is.
That's true.
Okay, mo máa kà á fún ẹ gbọ́ bí mo ṣe máa pè so that you'll be able to recite it, okay?
Okay.
Odidi kiridi dífá fún orí lọ́jọ́ tí orí ń ṣàwo règbèrí òun nìkan ṣoṣo gírogíro, lọ́jọ́ tí gbogbo ara kọ̀ tí wọ́n láwọn ò ní borí dúró. Etí ṣe bẹ́ẹ̀ ó borí dúró, imú ṣe bẹ́ẹ̀ ó borí dúró, ojú ṣe bẹ́ẹ̀ ó borí dúró, gbogbo ara borí dúró kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, orí mi kàṣà ìdẹ́lẹ́ni kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ah, ó nìyẹn now, it's so very simple.
Yeah. Ìsín mo ti mọ word for word, but àti present ẹ, ṣé mo lè present ẹ ní way tèmi?
Yeah, you can actually use your words, but ṣáà make sure pé o sọ nǹkan tá à ń try láti sọ nínú line yẹn, o sọnù. That's about it. Okay, so we good. We good.
You are a darling.
All right.
Ìjà dìwọ́ bí gbogbo àwọn obìnrin ṣe ń rọ̀ ọmọ yìí tí gbogbo wọn fàyà gbé ṣe gbogbo ẹ̀ pé ah, kí tètè wọ́n gbọ́dá sọ̀rọ̀ ara mi. Mo wá rò ó pé kí ni mo lè ṣe. Mi ṣáà lè lọ́ máa ṣàgùn sọ́kọ mi. Àmọ́ tí ò bá lówó lọ́wọ́, ó jẹ́ pé àkàn mánéjì náà ni. Kò ṣáà nílò fẹ́ fẹ́ yàwó lé mi. Mo dẹ̀ ní máa kóbìnrin kó tí mo ṣe nìyẹn, ẹ jọ̀ọ́.
Ó mà ṣe àṣé ojúbániré òpógún alásẹ̀yìndè òpọ̀gbọ̀n ṣáṣá ènìyàn ní fẹ́ni nígbà tá a bá sí ilé torí tọmọ ní fẹ́ni lójú ẹni. Òun ṣe mí, òun gbà mí, a ti ṣe é dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe mí tí ń gbà mí. Àfi oníyàwó kó lè sun dídùn fún ọkọ jẹ, àmọ́ ojoojúmọ́ ló fi ń fún ní ìwọ jẹ. Sórí pé agúnbàjẹ́ òlòdó ẹnu lásán báyìí lòdó wọn. Ó wá ń gbin èbùn ìkà sílẹ̀ fún ọkọ ẹ̀ láti jẹ. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di ẹ̀pà tó ń parẹ́ tó lòun ń pajá. Mo ṣẹ̀ṣẹ̀ rí ni pé oríṣiríṣi èèyàn bí oríṣi aṣọ ló wà láyé lóòótọ́. Wo dérelé, ọwọ́ ẹ̀ ló kù sí. Tó bá kọjú sí ẹ kó ta, tó bá kọ̀yìn sí ẹ kó ta, tó bá kù wọ nìkan ṣoṣo kó o tún èrò ara ẹ pa. Wo èmi lọ lé mi. Ìrèmídé Iléyá.
Ma.
Mama,
Tó bá fẹsẹ̀ tí bá fún ẹ nípa eyín mẹ́rin ló máa yọ lẹ́yìn ẹ. Ṣíọ. Dédé kò yàrá ọwọ́ ẹ ló kù sí, ìwọ ló mọ̀.
Ìwọ ló mọ̀ o, torí ìwọ ló gbọ́rọ̀ wálé.
Yẹ́ẹ̀, mo dáràn.
Jẹ́ kí n rí ibi bá tèmi lọ.
Ìwọ lẹni tí mo sùn tì, ìwọ lẹni tí mo jẹ́rùn
Òpònú ìkà òrà yí ẹ̀ lóde báyìí. Ṣíọ wọ́n ṣílẹ̀kùn.
lówùrọ̀ lọ́sàn-án àti lálẹ́, nírìn àjò àti nílé.
Jọ̀ọ́, ọkọ mi.
Ìwọ ni, ìwọ ni,
Jọ̀ọ́.
ìwọ lẹni náà, ìwọ ni ó.
Mi ń lọ́rọ̀ sọ sí ẹ,
Kí lórí lọ́bẹ̀ tó fi wá rọwọ́ ṣe bọ̀rọ̀ àgbà lónìí bídí pàtàkì kan sí.
àmọ́ mi ní ṣépè, mi ní ṣàdúrà. Tó bá jẹ́ pé bó ṣe jẹ́ kó rí ló ṣe ṣe yẹn,
Obìnrin kì í jẹ́ kúmólú láàmì ní bàtàǹkè lójú ìfẹ́.
ó kú ẹ, ó kú mi, ó kú Ọlọ́run tó dá wa.
Ìwọ ni, ìwọ ni, ìwọ lẹni tí mo sùn. Agogo tí ká wákàtí ọjà ká wákàtí mi sí rere o. Ẹni tí ó ṣàánú mi dákun má jẹ́ kó rí mi sáyé. Àgbàdo tí ń bá yín Èdùmàrè má jẹ́ ó bọ́ sẹ́yìn àgbọ̀n o. Jọ̀wọ́ dákun jẹ́ ń kéré oko délé. Má jẹ́ ń ròfo, má jẹ́ ń pòfo, má jẹ́ ń mòfo ṣàòkè.